Ẹ jọ̀ọ́, mi ò tiẹ̀ mọ bí tí mo ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀. What is the value of life? Ayé ta wà nú ẹ̀, what is the value? Kí ni value àbí kí ni what ilé ayé ta wà yìí? Kò ń ṣe eré o, ẹ ṣáà ti rí fọ́tò tí mo fi síbẹ̀ yẹn. I wanted to be sure and I have gone to make my findings and I discovered that it is true pé adẹ́rìnpòṣónú, gbajúgbajà òṣèré adẹ́rìnpòṣónú tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sisi Quadri, ó ti jáde láyé. What a sad day. Látìgbà tí, I'm sorry to say this, látìgbà tí mo ti ń gbọ́ ikú àwọn òṣèré, eléyìí dùn mí, ó dùn mí wọnú ara gan, ó dùn mí kọjá, kódà ó fẹ́ ká mi lára ju ìgbà tí bàbá mi kú lọ. I'm sorry to say. Torí ìfẹ́ tí mo ní sí Sisi Quadri ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ó jẹ́ kan lára àwọn òṣèré tíátà tí mo like, tí mo nífẹ̀ẹ́ sí gan. Mo dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn náà wọ́n nífẹ̀ẹ́ sí i. Ó dùn mí o, ó dùn mí o. Kò sí nǹkan tá a lè ṣe sí ni. Kò sí nǹkan tá a lè ṣe sí ni. Ah! Now mo béèrè question kan lẹ́ẹ̀kan pé kí ni value ilé ayé tá a wà yìí? Kí ni value ẹ̀? Kí ni value ẹ̀? Kí lẹ̀yin rò pé ilé ayé yìí worth fún gbogbo àwọn àbáwọ̀ èèyàn tí yẹ pé bíi kí gbogbo ilé ayé kó jẹ́ tiwa la máa ń dù, ta máa ń wò bẹ́ẹ̀ pé ká ṣàmúlẹ̀, ká múlẹ̀, nítorí ilé ayé tó yẹ pé kò tó nǹkan kan yìí, ilé ayé tó yẹ pé ẹlòmíì á hùwà burú, á hùwà ibi, kò ní mọ̀ bóyá ọ̀la ni ọjọ́ kú òun o. A máa hùwà ibi lénìí, a máa bàtà ẹlòmíì jẹ́ lénìí torí pé kóun lè achieve nǹkan kan. Ó dẹ̀ ṣeéṣe kó jẹ́ pé ọjọ́ kú ẹ̀ ti dọ̀la o. Ẹlòmíì wà tó jẹ́ pé ọ̀la ló máa kú, ṣùgbọ́n ìwà tó máa wù lénìí, ìwà wípé ah, èmi àti ẹnìkan business jọ dà wá pọ̀, bí gbogbo owó yẹn ṣe máa jẹ́ titi ẹ̀ ló máa wá. Meanwhile, òun fúnra ẹ̀kọ́ ló máa dúró náwó yẹn tó fẹ́ pa ọ̀rẹ́ ẹ̀ lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ máa ń pa irọ́ gbowó lọ́wọ́ èèyàn. Torí pé ẹ fẹ́ jẹ́ nǹkan àbẹ fẹ́ jẹ nǹkan, ẹ wá máa parọ́ gbowó lọ́wọ́ èèyàn. Ẹlòmíì gbogbo nǹkan tó ní láyé ẹ̀ báyìí, ọ̀nà èrú ló gbà kó jọ. Gbogbo nǹkan tẹ́lòmíì dà lénìí, ọ̀nà èrú ló gbà kó jọ. Ẹlòmíì gbogbo nǹkan tó dà láyé lénìí, ọ̀nà èrú, ọ̀nà irọ́, ọ̀nà àrékérekè ló gbà kó jọ. Gbogbo ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ̀yin àfà, ẹ̀yin oníṣègùn, ẹ̀yin aláwo èké, gbogbo yín, ẹ jẹ́ ká máa rántí ọjọ́ kan, ọjọ́ kan tó máa jẹ́ pé a máa sùn báyìí, a ní lè jí mọ́. Ohun tó ṣokùnfà ikú Sisi Quadri báyìí mi ò tí ì mọ̀. Mo ti gbìyànjú kí n wá kí ló fà á, mi ò tí ì rí information yẹn ni. Ṣùgbọ́n ó dùn mí, ó dùn mí wọnú egungun, ó dùn mí wọnú egungun. Sisi Quadri tí kò tí pé 50, he's just in his 40s. He was born in 1979. 1979 náà bí. Ah, ó lágbára, ó lágbára, ó lágbára, ó lágbára, ó lágbára. Bóyá torí pé a tún ti wájọ sọ̀rọ̀ rí, ó jẹ́ kó ó ká mi lára. Kọ́lọ́run bá wa tẹ sáfẹ́fẹ́ rere ìyàwó àtàwọn ọmọ tó fi sílẹ̀, kọ́lọ́run bá wa ṣètọ́jú gbogbo wọn. Gbogbo wa táwọn wo fídíò yìí, àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi, àtẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́, àtẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́, ó ti wá lọ báyìí sí, ó ti fi kú ṣàgbà gbogbo wa. Kọ́lọ́run bá wa dẹlẹ̀ fún, kó dẹ̀ bá wa tọ́jú àwọn ọmọ àtìyàwó àti ìyá ẹ̀ ti kú, gbogbo àwọn tó jẹ́ mọ̀lẹ́bí ẹ̀, kọ́lọ́run bá wa ṣètọ́jú wọn. Láàárín àwọn òṣèré, ànígbá burú sí ẹnìkankan mọ́ lágbára Ọlọ́run. Lóòótọ́ gbogbo wa báyìí la dágbádá ikú. Àdúrà tá à ń gbà ni pé ká má fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Bóyá ká sọ pé àsìkò tí ẹlẹ́dàá ti kọ́ mọ́ náà ló ti lò yẹn. Ṣùgbọ́n ẹ wá wò ó náà, ó ti nípa láyé. Bẹ́ẹ̀ ni ó ti nípa láyé. Kọ́lọ́run jẹ́ káwa náà nípa rere láyé, because In the next, tó máa ń sọ̀rọ̀ ẹni ìkan lára àwọn òṣèré tẹ́ pé mi ò lè gbàgbé nínú industry Yorùbá. Ah, tó bá ń sọ̀rọ̀ ìkan gbòógì náà àwọn òṣèré Yorùbá tá a lè gbàgbé, tí ọ̀pọ̀lọpọ̀ wa ò lè gbàgbé, Sisi Quadri jẹ́ kan nínú wọn. His character tó máa ń play, mi ò tún tí rẹni tó tún lè play character yẹn bí ti tiẹ̀, and many of you can attest to that. Ó jẹ́ kó dùn mí gan, ó jẹ́ kó ká mi lára nígbà tí mo rí fídíò yìí. Kódà mo ń jẹun lọ́wọ́ báyìí, mo ń jẹun lọ́wọ́, mo ṣe rí báyìí, I was so shocked, I was so shocked. Mo láti stop oúnjẹ yẹn ni, mo láti stop oúnjẹ yẹn ni. I was so shocked. Kọ́lọ́un bá wa tẹ sáfẹ́fẹ́ rẹ̀. Ah, Sisi Quadri. Ẹ ṣé, ẹ bá mi pín fídíò yìí. Kọ́lọ́un bá wa tu gbogbo ìdílé wọn nínú, káwa náà ká má fọjọ́ lọ́jọ́ lọ. À ní kókó àjọkú lágbára Ọlọ́run. Mo rí yín ná, ó dìgbà kan ná, ó dàbọ̀.